Nigeria jagajaga, poor man dey suffer suffer. Boko Haram dey fight ISWAP, ISWAP dey fight Boko, gbosa gbosa dídí ẹ. Ọ̀rọ̀ ti dojúró, ti dojúró, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o. Bí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, tó ń gbọ́ mi, tó dẹ̀ ń wò mí, tẹ́mi gan ń wò ẹ́ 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 dára wálé. Àwọn náà rí mi ò, mi ò rí yín o. Ẹ ṣáà ń gbọ́ mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀rọ̀ mi ti yé yín. Boko Haram, àwọn terrorist group méjì, wọ́n ti bẹ̀rẹ̀ ogun ní North. Ogun ti dé o. Boko Haram àti ISWAP, wọ́n ti ṣe tàtàtà ara wọn, ojú ogun ni wọ́n wà báyìí o. Panic as gunmen abduct six defence ministry director on their way to Abuja. Wọ́n àwọn atiláwé, àwọn terrorists, àwámọ́ bóyá Lákúráwá sí nígbà táwọn méjì yẹn ti ń kọjú ìjà àti ẹ̀mí àbí wúlowúlo àti ẹ̀mí lè tó wá gbé wọn báyìí. Wọ́n ṣáà ti jí àwọn ọ̀gá ministry director mẹ́fà tó ń lọ sí Abuja lọ ṣe exam promotion. Àwọn aráabí, wọ́n ti kó wọn lọ o. Wá wo fídíò kó lè mọ̀ wípé ogun ti dé ní North o. Láti North lógun ti bẹ̀rẹ̀ o. ISWAP ti pa Boko Haram, Boko Haram ti pa ISWAP. Èwo nínú ẹ̀yin spiritualist lẹ́tọ́wọ́ lébọ̀ fún wọn lórúkọ Jésù kan máa para wọn ní o. Ó dẹ̀ pé spiritual attack ní Nàìjíríà fẹ́ fi ja ogun yìí nígbà tán ti deny pé kí Trump má wà lọ́sàn-án orúkọ tí ISWAP àti Boko Haram wá kọjú ìjà síra wọn. Àwọn Nàìjíríà ti spiritual bọ̀kínì ẹ̀ ló bá jẹ́ spiritual yẹn náà lọ́nà tá a lè gbégbá tó máa fi kí gbogbo ẹ̀ ṣàjọra wọn, ẹ máa jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Wá wo fídíò.
Yana da fu afu ana yana mbere fa ndu. Fa fa. Ya Allah huwa le lande amu jana. Kam kura.
Wọ́n yẹ kidnap wa lélẹ̀ ibi tí mo jókòó sí leléyìí o. Ẹ wọ́n yẹ kidnap wa, ẹ wò gbogbo wọ́n yìnbọn sí gbogbo ara lẹ̀kùn yẹn, kò wọlé. Wọ́n wá fàdà ṣá. Ẹ wò, ẹ wò ẹ̀jẹ̀ nu mọ́tò, ẹ wò gbogbo nǹkan, ẹ wò. Wọ́n yẹ kidnap wa leléyìí o. Àwọn Fúlàní ni, àwọn Fúlàní. Ẹ wò, dẹ́rẹ́bà wa gan yìnbọn fún. Ẹ wò gbogbo, ẹ wò, ẹ wò gbogbo nu mọ́tò. Ṣé ẹ ti rí? Ṣé ẹ gbogbo nu mọ́tò? Wọ́n kidnap wa ni o, wọ́n kidnap wa. Na me escape, na me na they don carry me enter bush. Ah, ṣé ẹ ti rí? Na Fulani, na Fulani. One enter, wetin dem dey call am, army soldier, army uniform. Na only one. All of them, dem be Fulani. And dem shoot this glass wey no enter. Na they come use their all those Fulani cutlass. Dem come dey cut am. Na here me I sit down. Dem rapid everybody inside motor. Na dem come carry us go inside bush like this. Na like this dem carry us enter. As dem carry us enter bush like this, na me, na here I run.
There are many there.
They don get all those people wey dey carry load. All those people.
Current situation Nigeria ló ń wò yẹn. Panic has gripped the Federal Civil Service following the abduction of six directors of the Federal Ministry of Defense by suspected gunmen along the Kabba-Lokoja Highway. The senior officers, who were traveling from Lagos to Abuja for a directorate level promotion examination, were intercepted by the assailants in what sources described as a well-coordinated ambush. Oh. The incident, which has sent shockwaves through the Defense Ministry and Association of Senior Civil Servants of Nigeria, ASCSN, has sparked renewed concern over the safety of public servants traveling long distances for official duties. Ṣé nítorí pé wọ́n jí ẹ tiẹ̀ dúró náà? Ah, ah.
Defence minister, defence minister tẹ́ ẹ máa defend, minister tó ń defend ọ̀gá wọn mẹ́fà náà jí gbé lọ. Omi ti mú. Ṣòtìrí, that is the current situation of Nigeria. Anywhere you are watching me, in particularly that video tí mo ṣẹ̀ gbé wọlé nísìn, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní north, the northern part of Nigeria. Wọ́n ń tàtàtà ara wọn. Terrorist group méjì, wọ́n kọjú ìjà síra wọn, wọ́n bára wọn jà. ISWAP ń pa Boko Haram, Boko Haram ń pa ISWAP. Ṣé bó rí wọn bó ṣe é ṣe jìngàn ìbọn ẹ o? Kò ṣe international movie ló ń wò. Nigeria, northern part of Nigeria, ní ìlú tó ní káwọ́ sókè fún presido, nílùú tó lọ́ba tó níjòyè, yet Nigerian are still telling US government wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, pé Nàìjíríà wà okay. You see your life? Ṣe rí ibi tá a jọ bára wa dé? Wọ́n tún jí ọ̀gá àwọn defence ministry mẹ́fà, director mẹ́fà, defence ministry mẹ́fà, director, wọ́n jí wọn gbé. Táwa làwọn aráàlú tá a já mọ́ kankan tí wọ́n ní jí gbé? Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ará àdúgbò ní kíni. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Wọ́n ti bójú Wike jẹ́. Wike ti forí jálẹ̀ agbó. Ẹ wá, ẹ wá, ẹ̀yin ọmọ APC, bàbá Tinubu, àwa mọṣẹ́ ọwọ́ yín o, àwa mọ level ẹ̀yin ọmọ APC o. Ó dẹ̀ pé bàbá Tinubu ti finish. Mi rò pé wọ́n ń lo Wike mọ́. Ó dẹ̀ pé iṣẹ́ Wike ti tán. Wike ò relevant mọ́ nínú APC. Wọ́n ti ń fojú, wọ́n ti ń fàparí iṣu wọn àlejò Wike. Wọ́n ti bójú Wike jẹ́. Army officer, èèó, army officer ẹ ó bójú Wike jẹ́. Àwọn APC ti lò tán. Wá wo fídíò.
Sir, let me, sir, request to enlighten you, sir. There's no such thing as a former vice admiral. Vice admiral is vice admiral.
It's not official. It's still not official.
Sorry, sorry, I'm sorry. I'm sorry.
Show me the document you have. You have no document.
And we have documents.
Bring the document.
We have documents and everything has been submitted.
Excuse me. I'm the minister. You cannot tell me. You cannot tell me that. We cannot continue to have in this impunity. Where the approval even to build? You cannot continue this way. This country cannot continue along this line. How can that man at his level, even if he has a problem, he cannot reach me and say, "Look, I'm sorry. See what I have." He will send soldiers to intimidate who? We are all from this country. And this is government. You cannot be higher than any government. You cannot be carrying guns to intimidate people to not to do their work. Let me tell you, if not God chief of defense staff who spoke to me now, you could have killed everybody here. No problem. I'm not one of those that they can intimidate.
On the contrary, Sir, we are not intimidating anybody.
I'm doing my job. Then what do you think?
The civilian, the engineer mobilized to site, and then staff or workers of FCDA, look at Mr. Galadima, To intimidate them.
He's here. No, listen now.
They were threatening them.
That is the
And that was when the admiral gave the order.
He cannot give order against government.
Because the papers are complete and he said he submitted them.
Are you The one? Listen, you know the problem you have. Are you the one that will say paper? What will show me that you are, first of all, show me that government gave you this place.
Sir, sir.
Two, Show me that you have an approval to build what you are building. It has nothing to do with I'm a vice admiral.
How do I face him? How do I face him?
This is not professional. This is not professional. You can't be threatening the minister of this thing. No, it's okay.
Policeman did nothing.
Jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ fojú inú àti tìta ká fi wò ó. Gbogbo wa la mọ̀ wípé Wike nínú ìwé bàbá Jagaban, bàbá Tinubu, customer dáadáa ni, ìránṣẹ́ tó ń lò lọ́wọ́lọ́wọ́ ni. Ṣùgbọ́n tó bá jókòó, tó mọ bí àwọn APC member, àgàgà àwọn boys bàbá Tinubu àti bàbá fúnra wọn, bọ́n ṣe máa ń tó bá ti lò ẹ́ tọ́tàn ní ìdí ẹ mọ́, àbí kẹ̀kọ́ ti lọ bóyá agbára tó fún ẹ, ó wá lọ jẹ́ kó ta sí ẹ lọ́pọlọ, ó wá lọ ń ṣe, ó lọ ń gbéra ẹ síbi tí ò yẹ kó gbéra ẹ sí àbí kọjá abẹ ébà. Ìgbà yẹn náà máa ń lorú game tó ń lò fún Wike yẹn. Ó yẹ kó ti yé yín, ẹ̀yin ọmọ oró, ẹ̀yin tí lasgidi, ẹ̀yin ọmọ orónú APC, àwa ti mọṣẹ́ ọwọ́ yín o, ẹ ti lo Wike tán. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, sọ fún mi, Wike tí ìwà àtẹ̀mí mọ̀ látìgbà tó ti wà pẹ̀lú bàbá Tinubu láti bí how many years nísìn, ṣé wọ́n bí officer kan rẹ kó máa fọwọ́ takú Wike láyà báyìí ní territory ẹ̀? Minister of Abuja FCT, ó fẹ́ lọ sí orí ilẹ̀ kan nínú Àbújá bẹ́ẹ̀ ni. Kó tó débẹ̀, wọ́n ti mọ̀ wípé ó ń bọ̀. Àbí tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tán kó àwọn army síbẹ̀? Bó ṣe lóun bọ̀ pẹ̀lú àwọn entourage ẹ̀ báyìí, wọ́n kàn gbà wá, ibo ló ń lọ, ọ̀gbẹ́ni? Wọ́n bí ṣe mọ̀ wípé gbogbo wa la gbọ́ wípé Wike máa ń gba ilẹ̀ oní gbogbo ilẹ̀ Àbújá ló ti gbà tán. Àìmọye ilẹ̀ náà ló gbà, ó tún gba ilẹ̀ onílẹ̀ tán, ti sanwó tán, ní gbogbo document tó pé, just because he's a minister. Ó gba ilẹ̀ onílẹ̀, àìmọye náà ló ti allocate fúnra lára ẹ̀ lórúkọ ọmọ ẹ̀ àti gbogbo ẹ̀. Case yẹn lọ tán jà rìnrìn. Àìmọye nǹkan ilẹ̀ onílẹ̀ tán ní Wike ti gbà l'Ábújá tó ti tà dànù, ó lọ fi owó yẹn ra property ní US. Wọn ò mọ̀gbà tóun àti Sowore jọ ń bára wọn pọ̀ ní tí Sowore ti pass file ẹ̀, ó ti pass file Wike, ó wà lórí table President Trump. Ẹ o bó tó o bá jókòó tó wo kíní dáadáa, wàá rí wípé ọ̀ọ́ Ọlọ́run bá ń gbọ́, kì í ṣe officer yẹn náà ló ní liver tó tó bẹ́ẹ̀. APC ló ń dún, kì í ṣe officer yẹn. Òkè kó tó di wípé Wike débẹ̀, wọ́n ti kó officer síbẹ̀. A jẹ́ wípé Wike ti ń ṣe agbára lò nìyẹn. Ó dẹ̀ mọ́ ọ̀rọ̀ bàbá Tinubu, tó bá ti fún ẹ ní agbára yẹn, tó bá ti lọ sílò àbí ó lọ jẹ́ kó ta sí ẹ lọ́pọlọ, ó lọ ń gbéra ẹ kọjá ibi tó ń gbé ẹ dé. Mọ́ ẹ máa ń lo game yẹn fún wọn lélẹ̀. Àbí onímọ̀ parọ́ ni ẹ́ we know na, àbí ṣé kò jọ yéra wa ni? Wike, na payback time for you now. This one wey you just see now, na low alo dem still dey do you. You never know anything about Yoruba. Na Yoruba go teach you sense. Na Yoruba go teach you sense. You know say you betray all your people well well because of post, because of many things, because of your own selfish interest. You go join Baba Tinubu abi against your own people. Don't worry, na Yoruba go teach you sense. Yoruba APC na im go teach you sense, Wike. By the time they are through with you, you see that your political career and everything, just say bye bye to them. Bye bye to political career. You never know anything. Ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ, ó ti di wóró sí wóró. Ṣé o ti gbọ́? Wọ́n ní àwọn Christian, àwọn náà ti ṣetán, wọ́n fẹ́ yí pin finally. Wọ́n ní November 16, kí ni date ẹni? Ẹjọ́ ẹ rán mi létí. November 16, wọ́n náà fẹ́ shut down Nigeria o fún protest against Christian genocide. Àwọn Christian ti yarí mọ́ wa lọ́wọ́ o, wàá gbọ́ lẹ́nu wọn fúnra.
Yeah, next Sunday, 16th of November, there will be a massive protest all over the country concerning this Christian genocide that is happening in Nigeria. Next Sunday, 16th of November, there will be a massive protest all over the country concerning this Christian genocide that is happening in Nigeria. If the Northern Muslims can shamelessly come outside and protest massively in North, in Kano, that there is no genocide in Nigeria, without having remorse and sympathetic feeling towards the innocent people that have lost their lives, without doing anything to them, then it is high time for we to come out massively to protest all over the country that there is a Christian genocide going on in the country. You see that when the Northerners were protesting, there was no police, there was no military that is chasing them. They were protesting on their own, not no disturbance from the government. If it was us that was protesting, you will see police, military everywhere, searching people all around. It is time for us to come out for a massive protest.
It's like in this country, some people are more Nigerian than others. When some people are doing illegal things, when some people are doing some certain things, the government will overlook. When others are doing the same thing, the government will come with their useless forces and be disturbing the peace of people. 16th of November, next Sunday, there will be massive protests all over the country concerning the Christian genocide that's going on in Nigeria. And we'll be also be requesting the United States and President Trump to come and wipe out these Islamic terrorists killing Nigerians on a daily basis. Trump did not say he's coming to wage war against Muslims. Now they have turned the narrative. I don't know whether they are supporting these terrorists that are killing people. Why are they against the wiping out of these terrorists killing Nigerians on a daily basis? Why? Why have they turned the narrative to look as if it is a war between Christians and Muslims? Why? This is a war between terrorists, a war against terrorists. And we must do everything to wipe out these terrorists that are killing innocent blood on a daily basis. And people are shamelessly coming out to say there is no genocide.
Yẹn nìyẹn. Ṣó ti ń gbọ́? Wọn ló tó gẹ́ alùbàtà ìdárin. Ọ̀rọ̀ yẹn ti wá ń dojú ẹ̀ báyìí nígbà tí terrorist méjì tí wọ́n kọjú ìjà síra wọn, ó ti dojú ẹ̀. Nísìnyí tí Christian náà ti sọ wípé against Christian genocide o, àwọn ti dé o láti shut down Nigeria. Ee o, ìwọ tó o bá lóúnjẹ lé, má jẹjẹkújẹ o. Tówó bá wà lọ́wọ́, ìwọ̀nba tó wà lọ́wọ́ ẹ, má náwó anyhow. Má bá wọn plan Dirty December kankan. Má bá, kò sí kankan tó ń jẹ́ Dirty December nínú Nàìjíríà lọ́dún yìí o. Ẹ̀mí ẹ ṣe pàtàkì o. Me, I love you genuinely o. I really do not want to miss you and you will not miss me. Ọdún yìí á jọ bá wa láyọ̀ àtàlàáfíà. Mummy and daddy tó tajọ wà l'abroad, tó bá rí wípé kò ṣe kàrà, kò dandandan kó o lọ sílé fún ọdún, ó sì jókòó síbi tó wà, torí 99.9 Nigerian citizen náà ń wá bó ṣe máa sá kúrò nù Nàìjíríà lénìí. Àmọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ láàrin ìsìn wọ next year, wọ 2027. Ó ní mo ṣe sọ pé kí ìwà àtẹ̀mí kájọ máa lè bá gbogbo ẹ̀ ti di woro sí woro, ó nànà woro sí woro. Ẹ̀dìyẹ bá lókun Nàìjíríà, ara ò rọkùn, ara ò rẹ́ ẹ̀dìyẹ. Kí ni ká wá ṣe báyìí, ẹ̀yin èèyàn mi? Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ Trump, ẹ jẹ́ kí Trump máa bọ̀. Nigeria citizen, by now ó yẹ kẹ́ ẹ ti ya sí gbòòrò. Ẹ̀yin youth mi, àwọn ẹgbẹ́ yín tí wọ́n pa during the EndSARS, this is an opportunity for you to come out in massive way láti shut down everything wípé sẹ́ we want Trump. Ṣe bẹ́ẹ̀ yìí náà fẹ́ wá protect wọn láwọn ń bọ̀ wá jáwọ́ Nàìjíríà, wọn láwọn fẹ́ wá clear àwọn tó ń pààyàn. Tó bá tẹ̀ pé ní Christian genocide, ṣebí wọ́n pa mùsùlùmí náà? Ìwọ àtẹ̀mí mọ̀ pé wọ́n jọ ń pa Christian àti mùsùlùmí ni. Sí Nigeria government ò ready láti attack terrorist. Àwọn ará àwòránwo ni wọ́n, àwọn ni wọ́n ni wọ́n. Tàbá wá rí outsider, outsider ló lè ṣiṣẹ́ yìí. Ìjọba ilẹ̀ bòmíràn ló lè help ìwọ àtẹ̀mí. Kò yé yín ni. Ẹ jẹ́ kí Trump máa bọ̀. Tí àwọn aráàlú bá sọ wípé we want Trump intervention, àgàgà wa youth, it is about our life. If it is about our life, our future, our tomorrow. Nigeria leaders and government are not ready to do anything. Wọn ready àti create iṣẹ́, omi wọn ready àti fún wa, iná wọn ready àti fún wa. Kò sí kankan tán ready láti ṣe. Ìwọ náà wà tìgbà tí bàbá Tinubu ti wà ń bẹ̀, kí lórí tán ṣe? Owó ni wọ́n ń yá. Ibo náà kó gbogbo owó yẹn sí? Kí ni wọ́n ṣe? Kò síná, kò sómi, kò sóúnjẹ, kò sí kankan. Òkè gbogbo owó tán wá yá, kí náà fi ń ṣe? Wọn san subsidy mọ́. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo mineral resources tí ìwà tí wọ́n wá, tí àwọn politician tó ń twist ọpọlọ ẹ wípé kó máa sunkún pọ́ńbọ̀ wá kó. Ṣó o ti rí crude oil rí? Ṣó o ti rí rí? Ṣó o ti rí raw crude oil? Ṣó o ti rí raw gold rí? Ṣó tó bá ní kó mọ, kó dárúkọ, kó júwèé bí rọ́bà ṣe rí, ṣó o mọ̀ gbogbo ẹ̀? Gas, owó burúkú ní Nigeria government ń make lórí gbogbo mineral resources tó ń sọ yìí. Ìjọ wo ló gbọ́ tán account ₦1 sínú account generation family ẹ̀? Fi kí mineral resources ilé ẹ̀, jẹ́ kí mineral resources ó jà fúnra wọn. Ẹ̀mí tó bá wà láyé ló mọ mineral resources. Ọ̀pọ̀lọpọ̀ wa lára lẹ̀ ibi tá a kọ́lé sí, àìmọye mineral resources tó ń fẹsẹ̀ tẹ̀ lójoojúmọ́ tó ò mọ̀. Ẹ jẹ́ ká make use of this opportunity. Ẹ má jẹ́ kó slide wa.
Ẹ má jẹ́ kó lọ. Our youth is about our life. Ẹ má listen sáwọn politicians yìí. Anybody tó bá rí tó sọ pé mineral resources náà fẹ́ wá kó, béèrè lọ́wọ́ ẹ̀ pé èrè wo ló ti jẹ nínú ṣó ti ó ní kó dárúkọ, kó describe bí mineral resources bó ṣe rí, bó ṣe look like, bí lithium ṣe rí, bí rhodium ṣe rí, bí raw gold ṣe rí, bí raw àti everything ní kó ṣàlàyé. Kò mọ̀. Òun náà kò gbọ́pọ̀ wí, òun náà ń bá wọn wí ni. Aláàárù tó ń jẹ búrẹ́dì àwọ̀ orí ẹ̀ ló ń jẹ. Ẹ̀ sì jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká jà fúnra wa. Nàìjíríà tó bá wà, tó bá jẹ́ Nàìjíríà citizen both home and abroad, tó ń dúró pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ń bọ̀ wá ṣe nǹkan kan one day, ókè olóń listen sí ọ̀rọ̀ ẹnu bàbá Tinubu àti gbogbo nǹkan tó ń kọ sí online ipe calm, don't worry. Defence Ministry Directorate directors mẹ́fà, Defence Ministry mẹ́fà, director ọ̀gá mẹ́fà, wọ́n ti kó wọn lọ. Ìwọ jókòó síbẹ̀, òun listen sí ọ̀rọ̀ orí social media. Nigeria government á máa deceive ẹni títí tí bàbá náà máa fi ṣe tẹ̀ta fi kúrò ńbẹ̀. Bó ṣe máa deceive ẹ, don't worry, everything is in order, we are ready to face terrorism. Bí wọ́n re Nigeria army officer, àwọn officers wa Nàìjíríà, wọn ò ní sophisticated weapon. Gbogbo sophisticated weapon tó ń yẹ kán kó fún wọn, wọ́n ti kó fún terrorists. Tó o bá rí online tó ń gbé síbẹ̀ pé army Nàìjíríà o, wọ́n ti lọ sí hideout àwọn terrorists, wọ́n pa wọ́n síbẹ̀, irọ́ náà ń pa o. Àwọn terrorists ló ń pa army wa. Ire o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kókókó. Mo sọ tèmi o. History will judge every one of us. Má gbàgbé láti bá mi like, bá mi drop comment ẹ, bá mi share, bá mi share kó play ẹ fún màámi, bá mi share kó play fún daddy mi, bá mi share kó play ẹ láàrin family lálẹ́ tí gbogbo ilé bá ti dé, kájọ fọ̀rọ̀ jómi tó rọ ọ̀rọ̀. It is about your life. Think about your life. Your life is in your hand. Nigeria government has no, wọn ò ní time fún yín. Ẹ mọ̀ pé ẹ hàn ká census ní Nàìjíríà, kò sí nínú record pé ẹ wà láyé. Tán bá pa yín, kò kàn wọ́n. Wọ́n fẹ́ reduce the population Nàìjíríà. Think about yourself, think about your life, your children. Ẹ jẹ́ kí Trump wá kó wá bójú wọn jẹ́. Má gbàgbé láti bá mi ṣètò ìbáìfọ́.